ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الله عزنا والحبيب المقرب بهما عز نصرنا لا بجاه ومنصب. كل من رام ذلنا من قريب وأجنبي، سيفنا فيه قولنا حسبنا الله والنبي. سيفنا فيه قولنا حسبنا الله والنبي. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد
صلى الله عليه وسلم
وعلى آله وسلم.
آمين.
Ọlọ́run gbà wá mú ká má ṣubú.
Ká má ṣubú.
Sátìyà gbà wá mú ká má yẹ̀yẹ́. Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú ká má má nira. Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run tó ní wá àsádìyẹ.
Àsádìyẹ.
Ọlọ́run tó ní wá àsádìyẹ, gbogbo ọ̀nà táwọn alábòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Ìyẹ́ ní yẹ̀yẹ́ lé ayé wa kalẹ̀.
Ayé wa kalẹ̀.
Irọ́ nírọ́ àdàbà rọ̀ wá lọ́rùn.
Ọlọ́run.
Aṣọ lékeleke kì í dọ̀tí, ìgbésí ayé àwa Kò ní dojú.
Ìgbésí ayé àwa kò ní dojúrú. Ìgbésí ayé àwa kò ní dojúrú.
Gbogbo ohun tí a wí lọ́la ti gbọ́.
Ó ti gbọ́.
Gbogbo ohun tí a wí lọ́la ti gbọ́. Ilé tí ń gbàròyé lálàúrà. Sátí àsán ìsìn kò má máa jẹ́ ó pẹ́.
Sátí àsán ìsìn kò má máa jẹ́ ó pẹ́. Sátí àsán ìsìn kò má máa jẹ́ ó pẹ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillahi.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Àtàwọn ará ilé ànábì, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé lànà gìgísẹ̀ rẹ̀.
Insha Allah.
Fi ń dórí àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ṣe sábàbí wa àbí tí wọ́n ṣe atọ́kùn wa wá sílé ayé, tí wọ́n tán sórí la ilaha illallah, láwa tá a ti ní bàbá, tá a ti níyà lọ́hùn, àtàwọn tó ní bàbá àbáwọn tó níyà, fi kan gbogbo bíi tẹ́nì kọ̀ọ̀kan wá ta wédé tá a tẹ̀gbòdé tó bá ti ń kẹ́
Wọ́n ti ṣe kẹ́.
Muhammad.
Ní bó bá ti ń ṣe kẹ́rẹ́ fún
Fanabi Muhammad.
Má
Má gbàgbé àwọn bàbá bàbá tí wọ́n bí wá sáyé. Má gbàgbé àwọn màmá tí wọ́n bí wá sáyé.
Allah, bó bá ti ṣe kẹ́rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Muhammad.
Bó bá ti ń ṣàforíjì fànàbí Muhammad.
Muhammad.
Má gbàgbá wọn bàbá wa tán ti rálì kíyámà. Má gbàgbá màmá wa tán ti rálì kíyámà.
àwọn Nínú àìmọ́ gbàgbé àwọn òkú wa, nínú ẹ̀ náà ni bàbá wa alọ́mọ́lé gbàgbé, bàbá tó ṣe wípé ó kú síbẹ̀ náà, ó kù tí ń ṣẹ̀mí ẹ̀yẹ́ ń pé ẹ̀yìn tó fi sílẹ̀, ẹ̀yìn náà ń ṣojúṣe tó pé lẹ́yìn rẹ̀. Bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, Ọlọ́run pa wọ́n pọ̀ kẹ́, ṣe wọ́n lẹ́rú tó pè, ṣe wọ́n lẹ́rú tó mú lọ tó lọ́kẹ́ mọ́, ṣe wọ́n lẹ́rú tó mú lọ jẹ níyà.
Amina.
Bàbá rántí àwọn tí wọ́n ti lọ, àwọn tó ṣẹ́kù fún wa náà lókù tá a máa rántí.
Masha Allah.
A rántí gbogbo àwọn olóore wa, àwọn òbí wa tí wọ́n ṣẹ́kù láyé, àbáwọn olùkọ́ wa, àbáwọn tí wọ́n fi wá mọ̀nà nínú àwọn tá a jẹ gbèsè sí. Bẹ́ẹ̀ a fi rántí gbogbo àwọn àfáàfáà, àwọn ìmáàmù ìmáàmù, àwọn ìyá súnà, ìyá àdínì, gbogbo àwọn tí wọ́n dúró tí Ìsìláàmù fi wà lálàáfíà. Ọlọ́run má wò wọ́n bí ògìrìn.
Àmín.
Ní ń jẹ́ ká rántí àwọn olóríire tí wọ́n gbé iléeṣẹ́ oríire yìí kalẹ̀, iléeṣẹ́ tó ṣe wípé ń fọ̀nà mọ́mọdé, ń fọ̀nà màgbàlagbà, bẹ́ẹ̀ ní ń fọ̀nà mọ́ àwọn tí wọ́n mọ̀nà, ètò ń fọ̀nà mọ́ àwọn tí ò tí ì mọ̀.
Masha Allah.
Àwọn ọmọ bàbá wa tí wọ́n gbé iléeṣẹ́ yìí kalẹ̀, abẹ́ Ọlọ́run má jẹ́ kọ́lá àwọn ó rẹ̀yìn.
Àmín.
Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó takú síbi tó gbé dé.
Àmín ya Allah.
Má jẹ́ ó jóná. Ọlọ́run abẹ́ ẹ́ gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ náà, agbé látorí mùsírìfù wa Dr. Sheikh Abdulrahim Shit, tó ṣe pé wọ́n ń fọpọlọ àti làákàyè wọ́n fi ń tò, fi kan gbogbo àwọn tẹkinísíẹ̀ wa níbẹ̀ àtàwọn jùnálísì wa. Ọlọ́run ní jẹ́ ó sú yín, kò ní rẹ̀yìn.
Àmín.
Bákan náà, gbogbo àwọn àfáà wa tí wọ́n wá ń gba iléeṣẹ́ yìí kọjá láti jíṣẹ́ Ọlọ́run, láti sọ̀rọ̀ Anábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ò ní dá làákàyè náà rù.
Àmín.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń mú mọ̀ náà tá a fi ń jàǹfààní rẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ó tán.
Àmín.
Àní ẹni tí ò gbé kó wá wí.
Kó wá wí.
Àlẹ́ ẹni tí ò gbé kó wá wí.
Kó wá wí.
Sunna TV yìí gbé mi ní tèmi, alẹ́ ní tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó wá wí. Ẹni tí ò gbé kó Wá wí, ẹni tí ò gbé kó wá wí,
ẹni tí ò gbé
kó wá wí.
Sunna TV gbé mi ní tèmi,
ẹni tí ò gbé kó wá wí.
Ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ilé, ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ òde, ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ayé, ó tún ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ọ̀run.
ilé, òde, ayé,
Sunna TV yìí gbé wa níta wa, alẹ́ ní tí ò gbé kó wá wí.
Ẹni tí ò gbé kó wá wí. Ẹni tí ò gbé kó wá wí. Ẹni tí ò gbé kó wá wí. Ẹni tí ò gbé kó wá wí.
Sunna TV yìí gbé wa níta wa, alẹ́ ní tí ò gbé kó wá. Látara èyí la fi ń sálámọ̀ sí gbogbo etí tí ń gbọ́ wa àti gbogbo ojú tí ń rí wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salamu wa rahmatullahi wa barakatuhu.
Gbogbo ìwọ tó mọ̀ pé mo gbọ́dọ̀ kí ẹ, mo kí ẹ pẹ̀lú gbólóhùn yìí. Gbogbo àwa tá a fi Sunna TV ńlẹ̀ nígbà kan, akíra wa àlàáfíà kó mọ bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa gbé. Ǹjẹ́ wíwá wa tèní, èyí tá a bára wa sọ, òun náà ni tariku sọlá.
Tariku salati wa hukmuhu wa uqubatuhu fi dunya wal akhirah.
Irun kíkí tí gbogbo wa mọ̀, irun kíkí yìí kan náà là ń sọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní gbogbo ẹni bá fi sílẹ̀, kí ni ìdájọ́ ẹ̀?
Wa uqubatuhu.
Ẹni bá fi irun kíkí sílẹ̀ tí ò kí, kí ni ìdájọ́ ẹ̀? Kí wá tún ní ìjìyà rẹ̀ láyé
fi dunya wal akhirah
àti ní gbangba àlìkìyámà.
Faqad dallat al-adillatu min al-kitabi wa sunnati wa ijma'i as-salafi min as-sahabati wat-tabi'ina ala kufri.
Pàápàá jùlọ, mo fẹ́ kó yé ẹ, tó o bá ti mọ̀ tẹ́lẹ̀, mo fẹ́ kó o tún lọ tún mímọ̀ náà mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú tọ́ka sí nínú ìwé mímọ́ tí ń jálù Kùránì, tá a sì mọ̀ wípé Òun náà lòfin tí gbogbo àwa mùsùlùmí gbọ́dọ̀ tẹ̀lé.
Naam. sunnati.
Bá a bá wọnú Àlùkùránì, ihun tá a fi mọ̀ lórí wípé ìdájọ́ ìrun kíkí, fẹ́ni tó bá fi sílẹ̀ tí ò kí, ó pọ̀ nínú Àlùkùránì tí Kùránì sọ̀rọ̀.
Wa sunnati nabawiyya.
Bá a bá tó wá fi Kùránì sílẹ̀, tá a bá tó wá wọnú ọ̀rọ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì sọ pípọ̀ ọ̀rọ̀ lórí ìdájọ́ tí ń bẹ fún bàbá tí wọ́n ní ó kírun tó kọ̀ lóòkì, fún bọ̀rọ̀dá tí wọ́n ní ó kírun tó kọ̀ lóòkì, fún ìyá tí wọ́n ní ó kírun tó ń fi irun ráre, àbí àǹtí ni tàkà sùlán.
fárígá, Takasulan. Amma al-adillatu min al-Qur'ani faminha qawluhu ta'ala: a'udhu billahi minash shaitanir rajim. Fa in tabu wa aqamu ssalata wa atu zakah fa ikhwanukum fi ddin.
Kí ni ò máa mú mi kírun? Àbí kí ni ò máa mú ẹ kírun? Òun náà ni ìròjú.
Masha Allah.
Gbogbo wa la mọ̀ pé ìrun ọ̀ranyàn ni, ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá ti kírun nítorí ìròjú àbí nítorí ee ada ee kó pọ̀ sí ee kó lé sí ee mo fẹ́ ju lágbájá lọ, mo fẹ́ ju tàmọ̀ jù lọ, pàápàá jù lọ Ọlọ́run ọba ní gbogbo ẹni tó bá ti fìrun lẹ̀ tí ò kí ẹ sọ fún wípé irun kíkí ọ̀ranyàn ni fàyín tábù.
Fa'in tabu wa aqamu ssalah.
Nígbà tó bá wá yé sí, tó bá wá gbọ́ dáadáa, tó wá bẹ̀rẹ̀ sí ń kírun náà bẹ́ẹ̀ ti fẹ́ kó kí, wà á tún zaka, títún wá ń yọ nínú ohun tá a fún tí fi ń yọ, tí ń yọ zaka nínú rẹ̀, fa ikhwanukum fi ddin. Ìgbani lẹ́ẹ̀mọ̀ ilé nì ní ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam.
Fala shakka anna as-salata imaduddin.
Jàmá, mo fẹ́ kó yé ẹ pé kò sí iyèméjì, kò sí Tàbí tàbí wípé kò mọ̀, kò gbà tọkàntọkàn rẹ wípé sórí ìrun kíkí tá a wí, tá a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Òun gangan náà ni gbòǹgbò ẹ̀sìn, òun gangan náà ni egbò ẹ̀sìn, òun náà ni ràsíní ẹ̀sìn tá a lè fi mọ̀ ẹ́ ní ẹlẹ́sìn.
Masha Allah. Anna as-salata imaduddin. وهي الفارقة بين الكفر والإيمان.
Kò sí nǹkan kan tó ṣe òpinya tá a fi ń dá mùmíní òdodo mọ̀ pẹ̀lú gèfèrí tó kọjá irun kíkí.
Allahu
Bí irun kíkí bá ti kúrò nínú rẹ̀, la farqu bayna.
La farqu bayna al-kufri wal-iman.
Àníṣe kò sí yàtọ̀ kan, irun nìkan la fi mọ̀ wípé eléyìí ẹ̀kọ́ Ọlọ́run, làánà Ọlọ́run ni.
Allah. Kama qala Rasulullahi sallallahu alayhi wa sallam, inna bayna ar-rajuli wa bayna al-kufri aw ash-shirki tarku as-salah.
Àní láàrin olùgbàgbọ́ òdodo pẹ̀lú àárín olùṣẹbọ, àbí bẹ́ẹ̀ kọ́, aláyàkókò nàkí, àbálá ìmoore sọ́lọ́hun, nǹkan ọyọ̀ kan tó ṣèpínyà láàrin wa, òun náà ni ìrun kíkí. Bá a bá ti filẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, àti wà nínú ìjọ náà lọ́hùn. Ọlọ́run mọ́ ṣe èmi àti rẹ bẹ́ẹ̀.
Amina ya Allah.
Wa fi
Wa fi sunnati min hadisi Buraidata ibn al-Husayn.
Pàápàá jùlọ nínú ọ̀rọ̀ àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad tó sọ lọ́kan ọ̀jọ̀kan, ọ̀kan nínú àwọn sàhábà rẹ̀ tí ń jẹ́ Buraida, ó sọ wípé
Ibn Hussein qala Rasulullah sallallahu alayhi wa sallam.
Ó ní òun gbọ́ látẹnu ànábì wípé Ànábì wa Muhammad, Ọlọ́run kó ṣèkẹ́ àtọ̀là fún, sọ wípé
Al-ahdu alladhi baynana wa baynahum as-salah.
Àdéhùn tí ń bẹ láàrin wa àti wọn, àwọn ta ni? Àwọn náà làwọn gèfèrí, àwọn náà làwọn ọ̀ṣẹbọ. Àdéhùn kan tó wà láàrin wa tó so wá papọ̀, òun náà ní irun kíkí o.
As-salah.
Òun náà ní irun kíkí.
Faman tarakaha faqad kafar.
Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó gbèjù sílẹ̀, tí ò kí bọ́lọ́hun ti ní á kí, bánàbí ti ní á kí, ànábì ní sọ́lú kàmá ra'aytumuni, Bánàbí ti ní á kí, bá a bá ti rí ẹnìkan tí ò kí bẹ́ẹ̀, ẹ mọ̀ wípé eléyìí inú ìjọ Ọlọ́run ló wà, gèfèrí ni.
Usalli. Masha Allah. Qala ta'ala. Hafizu ala salawati wa salati al-wusta.
Wa qumu lillahi Nítorí wípé fúnra ara Ọlọ́run ọba nínú ìwé wa, ìwé òfin wa, Alukùránì, ó ní ó dọwọ́ mi, ó dọwọ́ ìrẹ, ìwọ̀ ló jẹ́ láàrin wa láti mójútó òrùn kíkí.
qanitin. Wa salawati al-wusta.
Ẹ mójútó ìrun kíkí látòkè délẹ̀, pàápàá jùlọ ìrun àárín. Wọ́n pèrò nǹkan ní ìrun àárín. Nígbà táwọn àáfàá wò ó nínú tẹ̀fùsírì, wọ́n dá lọ sọ́tún, dá lọ sósì, èèwo ní ìrun àárín? Wọ́n wá tọ́ka sí wípé àlàásàrì ni. Ẹ mójútó lásìkò rẹ̀, ẹ mójútó gẹ́gẹ́ bó ti ṣe wáyé, ẹ mójútó pẹ̀lú àwọn májẹ̀mú rẹ̀, pẹ̀lú àwọn ìmọ́tótó rẹ̀. Nínú àṣẹ Ọlọ́run ọba ló wà.
Wa kunu lillahi qanitin.
Naam.
Wa an Buraidata qala.
Pàápàá jùlọ nínú hadisi Buraida tá a wí yìí lẹ́ẹ̀kan sí, ó sọ wípé ànábì wípé
Man taraka al-asra faqad habita amaluhu.
Gbogbo ẹni tí bá ń fi ìrun ráre débi pé tí wọ́n ń fi ìrun àlásàrì ṣeré tí kò máa kí, pàápàá jùlọ eléyìí tí ó ti kóṣẹ́ ara ẹ̀ dànù. Gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ olóore tí ń gbáyé ṣe, ó ń hà á dànù díẹ̀díẹ̀.
Allahu akbar. Qala.
Ó wá sọ wípé
Wa hubutul amali la yakunu illa bil kufri al-akbar.
Sàábé wa ń jẹ́ kó yé wa, ọ̀kan náà àwọn sàábé ànábì tó ń fún wa ní ìró ọ̀rọ̀ ànábì wípé gbogbo ẹni bá ń fi irun àlásàrì ṣeré, Eléyìí ní ti ń ha àwọn iṣẹ́ olóore rẹ̀ dànù. Ó wá ń jẹ́ kó yé èmi àti rẹ wípé
لا يكون إلا بالكفر الأكبر المخرج من الملة.
Sẹ́rí gbólóhùn à ń ha iṣẹ́ olóore dànù kì í déédéé wáyé tó kọjá lórí àwọn iṣẹ́ kan tó jẹ́ iṣẹ́ tó lè gbé èèyàn, ó lè gbé mùsùlùmí kó nú Islam.
Allah.
Ẹ̀rí náà ni ìhun tí ẹ̀dá bá fi ń ṣeré tí ò bá mójútó yìí ló fi wáyé níwà pé èèyàn ń ha iṣẹ́ olóore rẹ̀ ń ha dànù ni. Ó dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ náà bá àti ṣe ní ha iṣẹ́ olóore wa dànù.
قال الله تعالى.
Ọlọ́run ọba àlékè ọlá wa ń sọ fún èmi àti rẹ wípé
ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين.
takunanna Ọlọ́run ní ó dọwọ́ mi, ó dọwọ́ ìwọ náà, pàápàá jùlọ gbogbo àwa bímọ bímọ.
لقد أوحي إليك.
Àwa bàbá, àwa ìyá, Ọlọ́run ti ṣàmọ̀nà wa, à ń kí, à ń gbìyànjú ẹ̀.
Alhamdulillah.
Ṣùgbọ́n eré ọwọ́ wo là ń kọ́ àwọn ọmọ wa sí? Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallama ó fi pẹ́ èmi àti rẹ láṣẹ wípé bọ́mọ bá ti lọ́dún 7, ẹ máa fòró rẹ̀ sí ìrun kíkí. Látọdún 7, ẹ mójútó ọmọ láti máa fòró rẹ̀ sí ìrun kíkí.
Masha Allah.
Bọ́mọ bá wá di ọmọ ọlọ́dún 10, ẹ nà ẹ máa nà á, àbí kẹ́ máa kánà nǹkan olóore fún. Kàdó tí mo fẹ́ fún ẹ nírọ̀lẹ́ yìí, mi ní fún ẹ nítorí pé òkè hàn ìní fún ẹ lówó oúnjẹ àárọ̀ nítorí pé òkà ṣùbà. Nítorí kíni? Báwọn ọmọ bá ní ọdún tí wọ́n ò ní, wọ́n padà kó lẹ́gbẹ̀ẹ́ yín.
Masha Allah.
Gbogbo ọmọ tó bá mójútó ẹ̀kọ́ ẹ̀ yóò yè, gbogbo ọmọ tó bá sì yè yóò padà kó lẹ́gbẹ̀ẹ́ òbí. Bọ́mọ bá ti wá kó lẹ́gbẹ̀ẹ́ wa, inú kíni bébésè ló gbà ní, báàkì ló gbà ní, lìsánsì, èyí yòówù tó bá gbà, yóò padà kó lẹ́gbẹ̀ẹ́ òbí ẹ̀. Láti ibi tó kó lẹ́gbẹ̀ẹ́ nì láti mọ rí àmì wípé ẹ̀kọ́ rẹ̀ ló gbà lọ́dọ̀ àwọn òbí tó bí. Lọ́lọ́run fi sọ fún èmi àti rẹ wípé lakọ́dún òkìyà ilayka wa ila lẹ́sìnà min qablika. Ọlọ́run tọ́ka sí ànábì wa Muhammad.
إليك وإلى الذين من قبلك.
Ọlọ́run tọ́ka ọ̀rọ̀ yìí sí aṣáájú ẹ̀dá ànábì wa Muhammadu.
Sallallahu alayhi
La fi wá ń tọ́ka rẹ̀ sí ara wa, gbogbo àwa mùsùlùmí, bàbá, ìyá, pàápàá jùlọ ìránṣẹ́ Ọlọ́run, fún èmi àti rẹ wípé àtàwọn aṣáájú wa tó ti lọ, àwọn bàbá bàbá wa, bẹ́ẹ̀ náà ní í ṣẹlẹ̀ lórí àwa tiwa náà wípé tá a bá lọ yẹ̀gẹ̀rẹ̀, tá a lọ fi irun kíkí ńlẹ̀, àti ń ṣàìmoore sọ́lọ́run, àti ń dẹ́bọ síwájú Ọlọ́run, àbáwọn ọmọ tí ń bẹ lábẹ́ wa láà fún Ọlọ́run lọ́mọ, láà kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ìsìláàmù, láà jẹ́ kọ́ mọ́ ọmọ kírun. Ha, kárántí ọjọ́ kan tí gbangba ó dẹkùn, tí kedere ó bẹ̀ wò, tọmọ ó mọ takò wá, ọmọ ó mọ takò òbí ẹ̀.
Takunanna minal khasirin.
Jàmá, yóò wá di bí wípé ẹ̀ẹ́dá ènìyàn yóò máa wá wà nú ẹni tí ó ṣòfò. Ọlọ́run, àtèmi àti rẹ, Ọlọ́run má jẹ́ á ṣòfò.
Amina ya Allah.
Ọlọ́run má jẹ́ kí á pàdánù, má jẹ́ á pasán.
وأما المنقول عن أصحاب النبي صلى الله عليه وسلم فقال عمر بن الخطاب رضي الله عنه: لا حظ في الإسلام لمن ترك الصلاة.
Nínú àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n, nínú àwọn ọ̀rọ̀ oníyebíye, nínú àwọn ọ̀rọ̀ tó ṣàǹfààní táwọn sọ̀hábà ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallama tí wọ́n máa ń sọ láàrin ara wọn síra wọn, Umaru ń sọ wípé Umaru ọmọ Khattab,
لا حظ في الإسلام.
Ó ní kò sóríire kan, kò sí ṣáǹsì kan, kò sí àǹfààní kankan nínú ìsìlámù fún ẹni tó ṣe wípé ó gbèrún jù sílẹ̀.
Liman taraka as-salah.
Àǹfààní kan ò sí, oríire kan ò sí, ṣáǹsì kan ò sí fún ẹ̀dá ènìyàn tó gbèrún jù sílẹ̀ tó sì wá lóun wà ní ìsìlámù. Àǹfààní ìsìlámù wo ló wà?
وعن ابن عباس رضي الله عنه.
Anihuma.
عنهما.
Pàápàá jùlọ ọmọ Abbas kan náà, òun náà tún sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé
من ترك الصلاة فقد كفر.
Ó ní gbogbo ẹni tó bá fi irun sílẹ̀ tí ò kí, tá a rí pé léyìí kì í kírun. Ìwọ tó fẹ́ yàwó sílé tó ṣe wípé gbogbo ìgbà tí wọ́n bá ti wọlé báyìí, oúnjẹ ti dọ́gba, oúnjẹ ti dọ́gba, hànàhànà oúnjẹ náà ni wọ́n fẹ́ béèrè.
Fẹ́ béèrè.
O jíjọ́ kan kó o bí ìyàwó wẹ̀ léèrè pé ǹjẹ́ ó kírun.
Ṣó ti kírun?
Ìyàwó wà nínú ilé, ó wà lábẹ́ rẹ̀, mọ̀pá bẹ́ àṣẹ rẹ̀ ló wà. Àwọn ọmọ tán wà nínú ilé, mọ̀pá bá àṣẹ abẹ́ àṣẹ rẹ̀ ni wọ́n wà. Bí wọ́n bá ti wọlé, ǹjẹ́ ẹ kọ́ lè sọ yín? Ǹjẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ sísìn yín? Ǹjẹ́ ẹ ṣe kinní kan? Ǹjẹ́ ẹ ṣe kinní kan? Ó ní béèrè ńjọ́ kan wípé ǹjẹ́ ẹ ti kírun. Gbogbo ẹni tá a bá ti rí tó gbèrún jù sílẹ̀, ìbá ṣe bàbá, ìbá ṣe ìyá, àbáwọn ọmọ tó kó sábẹ́ ni.
Faqad kafara.
Wọ́n ní eléyìí ni gèǹfèrí ni. Gèǹfèrí ni, kì í ṣe mùsùlùmí. Ó kàn gbó orúkọ sérí bíi hálàhálà, bí àgbò hálàhálà ni, kì í ṣe mùsùlùmí.
وعن جابر بن عبد الله رضي الله عنهما قال: من لم يصلي فهو كافر.
Pàápàá jùlọ nínú àwọn sàhábà Ànábì wa Muhammad Alákọ̀ọ́kọ́ sọ tiẹ̀, ẹlẹ́kejì sọ tiẹ̀, ẹlẹ́kẹ̀ẹ́ta òun náà tún sọ wípé ṣẹ́rí gbogbo ẹni tí ò bá ti kírun, ẹni tí ò bá ti kírun, Pàápàá jùlọ eléyìí gèǹfèrí pọ́nbélé ni.
صلى الله عليه وسلم. من لم يصلي فهو كافر. Masha Allah.
Ẹ má wá orúkọ míì fún gèǹfèrí ni.
Allah. أما من يصليها لكنه بتكاسل بها ويؤخرها عن وقتها فقد توعده الله بالويل فقال: فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
Allahu Akbar. Àáfàá mi kan ó ń sọ fún wa nínú gbólóhùn ẹ, ó ní ẹ máa kírun, ìrun ò ṣẹ̀yìn.
Ó ṣẹ́yìn.
Bàbá alágídí, ẹ máa kírun, ìrun ò ṣẹ̀yìn, bàbá alágídí.
Ẹ máa kírun, ìrun ò ṣẹ̀yìn, bàbá alágídí. Ẹ máa kírun, ìrun ò ṣẹ̀yìn, màmá alágídí.
Ó wá ń sọ fún wa wípé
أما من يصليها لكنه بتكاسل بها.
Àwọn tí wọn ò kí àti mọ ohun táwọn jẹ́
Náà yà sí paríparí.
tí wọ́n yà sí. Ó wá kan èmi tí mò ń kí nígbà tó bá wù mí, ó kan ìwọ náà, bàbá ìmáàmù, àáfàá, ṣéwù.
لكنه
Àwa tá a wá ń kí, ṣùgbọ́n kíkí tá à ń kí náà, kíkí ìgbà tí mo bá ráyè sí ni.
Wákìnzẹ́ ni.
Ẹlòmíín ní ṣẹ̀rọ lọ́hùn kì í wò mí kémi mọ fún Ọlọ́hun ní irun ní àdètáyì ní ọ̀kọ̀ọ̀kan ń fún láyìílà Ìwọ̀n fún lálásà ìmọ̀ wù mí kí n mọ kó fún Douzaine ní ńláńlá ní mọ̀ wù mí kí n mọ kórun pọ̀ fọlọ́ látàárọ̀.
Anglo-somodo. Anglo-somodo.
Nígbà tí ó bá ti dìde báyìí, ẹlòmíì ó rí àsùbá kí kó tó kó nílé. Bó bá ti lè fò sọ́kọ̀ àbó fò sídi iṣẹ́ rẹ̀, àtàyílà, àtàlásàrì, àti mọ́gíríbì, àti ìṣáyì, nígbà tó bá wá dé tán, yóò wá ní ẹ̀hẹ́n, ẹbí ní kọ́kọ́ pa mí náà, ẹ fún mi lóúnjẹ.
Pàjẹ́.
Ìgbà tó bá wá ṣàlù àlá, yóò wá máa wá kírun.
Ìwọ̀n àlà.
Irun tẹ́lẹ̀ ní wá ń kí, ẹ béèrè báwo ní ti ń kí gbà.
Allahu akbar.
Ìwọ náà mọ bó ti ń kí, èmi náà mọ bí mo ti ṣe ń kí.
ويؤخرها عن وقتها.
A máa wá kírun ní àsìkò tí ì ṣàsìkò irun. Ìgbà téèyàn bá sọ wípé àyílà tó, ẹ jẹ́ kí n sáré nájà yìí, ẹ jẹ́ kí n sáré ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ kí n sáré lọ yọjú bùkátà yìí, ó wá ní tó bá ti di àlásàrì, ìmọ̀ pa àyílà pọ̀ mọ́ àlásàrì. Ìwọ la wá ń báwí lásìkò yìí.
Faqad tawa'adahu Allahu bil wayl.
Gbogbo ẹni tí bá ti ń kírun, tí ò kírun lásìkò rẹ̀, ṣùgbọ́n ọkàn rẹ̀ balẹ̀ pé ìkùkù kì í mò ń kì í mo sáà ń kì í, àdéhùn tí Ọlọ́run ọba ṣe òun náà ní egbé.
Wailun lil musallin.
Ọlọ́run fi sọ fún wa nínú Àlùkùránì rẹ̀ nínú gbólóhùn ẹ̀ wípé ègbé dégbé Kó máa bá àwọn akírun kírun.
Lil musallin. Alladhina fi salatihim sahun.
An Òun náà làwọn kan tó ṣe wípé wọ́n ń kírun, ṣùgbọ́n ìrun wọn tí wọ́n ń kí, wọ́n ń kí bó sì ṣe wù wọ́n, wọ́n ń kí lẹ́ni tí ń hún ríra, wọ́n ń kí lásìkò tó bá wù wọ́n.
Sahun.
Ẹlòmíì ń kírun lọ́wọ́. Jàmá, ohun tí mo wí yìí, ojú mi báyìí ló ṣe nínú mọ́sálásí, ń kírun lọ́wọ́. Nígbà tí ń kírun, pọ̀tábù wá ń dún lẹ́sẹ̀kẹsẹ̀, ó bẹ̀rẹ̀, ó gbé pọ̀tábù rẹ̀, ó sì dé kọ́ ṣe "Allô, oui, jẹ́ suis à Porto Novo, ok, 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 c'est bon, jẹ́ vais venir, jẹ́ vais venir à Koto." La ilaha illallah.
Muhammad.
Nígbà tó wá tẹlifóònù náà bùṣe, ó wá gbé tẹlifóònù kalẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá tún irun náà gbé pé Allahu akibaru. Mo wá ń wò báyìí, mo ń ṣe mà.
Ma zalamahumullahu walakin anfusahum yanzlimun.
Yazlimun. Nígbà tí ó wá sálámà bùṣe, ó fẹ́ jáde kóhun mọ́sálásí, mo ní, "Alájì, ẹ dákun, mo fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ jókòó." Mo ní mo rí nǹkan kan nísìnyí, ó ṣe mí léèmà. Òun náà ni wípé irun lẹ̀ ń kí lọ́wọ́, ó dàbí pé ẹ ti kí rákàrà bíi ọ̀kan àbí méjì, ẹ tí ìparí irun yìí lẹ́gbọ́n ohun tẹlifóònù, lẹ́sì sáré gbé tẹlifóònù yìí, lẹ sọ̀rọ̀ bùṣe ẹ wá. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní irọ́ ò sí ń bẹ̀. Ó ní irun nísìn òun wà lẹ́gbẹ̀ẹ́ irun, òun lè kírun nígbà tó bá wù òun.
Ìwọ̀n ò sálọ bì kan.
Irun ò sálọ bì kan. Ṣùgbọ́n ṣé mo rí tẹlifóònù tó dún yìí? Ó ní iṣẹ́ tóun ṣe, iṣẹ́ transitaire ni, iṣẹ́ Paul òun wà ẹni. Ó ní nígbà tí àwọn pọ̀ táwọn ń ṣiṣẹ́ yìí, tán bá ti lè pe ẹnìkan tó sọ ní sọ ní tí ò gbé pa tó fi kú, wọn ò tún pẹ̀lú mi, wọn tó ní tún ẹ pè má. Iṣẹ́ yẹn bọ́ lọ́wọ́ òun, oúnjẹ ní lọ sí òun. Mọ́ ní ó sì wá gbàgbé wípé èèyàn kan ń jọ́ lọ́hùn Tó ṣe wípé èyí tó bá jẹ́ tìyẹ kò gbọ́dọ̀ nù ẹ́, èyí tí ìbá yìí ṣe tìyẹ, gbogbo bó tilẹ̀ kó sáré sí tó, kò lè tẹ̀ ẹ́ lọ́wọ́.
Allahu Akbar.
Mọ́pọ́lọ́wọ́n ọba lọ́ba tí ń tò ọlá bẹ́ẹ̀, tó bá dijọ́ míì mọ́jẹ́ ó wáyé bẹ́ẹ̀. Irun yìí ni kò kí darí, kò wá ṣe kí ni nígbà tó bá wá parí irun bùṣe, ẹni tó pè yẹ wá tún pè. Kódà tó bá ti pè ẹlòmíì, Ọlọ́run bá ní tìyẹ ni, wàláhì ọwọ́ ẹ̀ náà ni ó bọ́ sí. Lálùbáríkà wípé Ọlọ́run ló kọjú mọ́, ló ń jọ́sìn fún, tó ò fi rí pọ̀tábù nìgbé. Mo ní tún bẹ́ẹ̀ ṣe, mọ́tò jẹ́ kí wẹ̀ ó wáyé mọ́. Ǹjẹ́ ó dọwọ́ mi, ó dọwọ́ ìwọ náà pé bàbá máa kírun, irun ò ṣẹ̀yìn, bọ̀dá alágídí, màmá máa kírun, irun ò ṣẹ̀yìn, bọ̀dá alágídí.
Ẹ máa kírun, ìrun ò ṣẹ̀yìn, bàbá alágídí, ẹ máa kírun,
irun ò ṣẹ̀yìn àti alágídí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
يا تاركا لصلاته، إن الصلاة لتشتكي وتقول في أوقاتها الله يلعن تاركي.
يحافظ لصلاته، إن الصلاة لتشتكي وتقول في أوقاتها الله يرحم حافظين.
Ẹ má kírun mọ́ nígbà tó wù yín.
Nígbà tó wù yín.
Ọba tó ní irun ti fà kókó sí i.
Àkókò sí.
Gbogbo àwa akíkàndá kan sí i. Irun wa máa gbé yín ṣépè bó dọ̀run.
Masha Allah.
Àfáà mi kan ní wí bẹ́ẹ̀, ó ní ẹ má kírun mọ́ nígbà tó wù yín.
Nígbà tó wù yín.
Gbogbo ohun tí ń jẹ́ ìrun tí Ọlọ́run ọba gbé kalẹ̀ fún èmi àti rẹ, ó ní iná sọlá tàkánátì.
Alal mu'minina kitaban mawquta.
Gbogbo àwa tá à ń kírun, Ọlọ́run fi rọ̀ wá lọ́hùn pé ká máa kírun, ṣùgbọ́n ìrun wa kíkí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń kí. Ẹlòmíín kírun ní kíkí mọ́ dúró ṣìngbá. Arákùnrin kan wọlé, Ànábì sì wà nínú mọ́sálásí lẹ́ni tí ń wòye Ọlọ́run lọ́wọ́.
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin náà, wọ́n ní ó bá gbé ìrun ẹ̀ kíkí, ó di wà wà wà, asalaamualeykum. Ànábì pé arákùnrin, ó ní naam, ó ti kírun? Ó ní bẹ́ẹ̀ ni. Ànábì ní tún kí.
Masha Allah.
Ah, arákùnrin yìí bá tún bẹ̀rẹ̀, Allahu akbar, Allahu akbar, ó tún tún òrun náà kí, ó tún sálámà. Ànábì ní wá bí, ó ti kírun? Ó ní bẹ́ẹ̀ ni. Ànábì ní tún kí. Àwọn sọ fún Ànábì wípé àmì ìmọ̀ kí jù bẹ́ẹ̀ lọ. Kí la fẹ́ sọ fúnra wa gbàbẹ̀ ni wípé Alájì ló bí mi. Ọ̀pọ̀ nínú ìran Yorùbá, Alájì ló bí mi, alájà ló bí mi là ń gbé káàkiri, láyì mọ́mọ̀ wípé kéèyàn ó tó di tàyọ̀ ẹ̀, ó gbọ́dọ̀ wọnú, ó gbọ́dọ̀ lọ kọ́ṣẹ́, ó kọ́ṣẹ́ télọ̀ kó tó gbé aṣọ, kó tó bẹ̀rẹ̀ sí ń ge.
La takunu alima hatta takunu muta'allima.
Ó lè di onímímọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó kọjá pé ó lọ kọ́ nípa mímọ̀. A máa ń kọ́ ìrun ni. Ọmọ Aláàjì, ọmọ alájà, ó yẹ kẹ́ ẹ kọ́ àwa ọmọ ní ìrun kíkí, nítorí wípé báwọn ọ̀pọ̀ nínú àwọn òbí wa bá ti dìde tí wọ́n kù bẹ́ẹ̀ di sí lóbi ìrun kíkí, wọ́n kàn kí ni. Tá bá lọ rùkú, kí là ń sọ? Ọ̀pọ̀ òbí mi ò mọ̀. Bàbá lọ sùjúdù, kí là ń sọ? Ọ̀pọ̀ ìyá mi ò mọ̀. Àtàyàtù ò lè sọ kí òbí mi ò ké kó ké jálẹ̀.
Dán lẹ́nu ẹ̀.
Kò dán lẹ́nu rẹ̀. Ẹ̀rí gbogbo àwọn kinní wọ̀nyí, òun náà ni Ọlọ́run má jẹ́ á mọ̀ ibi, Ọlọ́run má jẹ́ á mọ̀ bínú Ọlọ́run. Ọlọ́run ní fawailun lil musallin.
Fawailun lil musallina alladhina an salatihim sahun.
Wallazina yura'un.
Walladhina yura'un.
Àfáà ní wàlẹ̀wáìlù.
Huwa wadin fi jahannama.
Wọ́n ní kí la wá ń pè ní wáìlú tí Ọlọ́run ọba ní ègbé dégbé, kí là ń pè bẹ́ẹ̀? Wọ́n ní ọgbùn kan ní nínú náà jahannama o. Jẹ́ ká máa firun ṣeré, ká máa kírun bó ti wù wá, ká máa kí lásìkò tá a bá fẹ́. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má wá di ohun tí èèyàn ó ní Ọlọ́run ó ní kéèyàn ó tọ́ná wò náà kó tó tó wá ṣe kí ni o, kó tó tó wá dá padà sínú kẹ́ Ọlọ́run. Àmì ìlọ́ tọ́ná wò kó tó wá wọnú kẹ́ Ọlọ́run mọ́jọ́ ó ba ẹnìkọ̀ọ̀kan wa lára.
Àmín.
Nasallallahu àlàáfíà. Wa kayfa.
Wa kayfa la yuhafizu ala salah.
Wọ́n ní kí ló ṣe ẹ́ kí n máa bíra mi léèrè, kí wọ́n náà máa bíra rẹ̀ pé kí ló dé, kí ló yọ, kí ló yọ nínú àsìkò tá à ń lò lójúmọ́ tá a lè yọ fọlọ́hun? Bá a bá kánjú, kò síwù kánjú tá a lè kánjú, ìṣẹ́jú 5 péré ti tó wa láti ká ìlà, ìṣẹ́jú 5 péré ti tó wa láti ká làásàrì, nítorí pé kò sáàyè.
O ò fẹ́ jókòó ṣàzíkìrí kan, o ò fẹ́ jókòó máa ṣe kíní kan, kó o kírun, kó ṣe kíní o, kó o mọ̀nà ibi tó ń lọ. Wá mú ìṣẹ́jú 5, ọ̀nà márùn nínú wákàtí mélòó tá a lò nínú ojúmọ́. Ah, kí ló ṣe yẹ tó o lè mójútó òrùn kíkí?
وقد أمرنا الله بذلك.
Pàápàá jùlọ, ọba mi àlékè ọlá ló pa èmi àti rẹ láṣẹ pé dandan ni fún wa.
فقال حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين.
Ọlọ́run fi ń sọ wípé Ọ̀dọ̀wọ́ yín gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ mójútó ìrun kíkí, ẹ nìṣọ́ lórí ìrun kíkí, ẹ má jẹ́ kí dandan ayé kó gba àsìkò ìrun lọ́wọ́ wa, ká má jẹ́ kí fàájì ayé kó gba àsìkò ìrun lọ́wọ́ wa, ká má jẹ́ kí áta ara àbí mò ń sùn, ẹ má jẹ́ kí ó gba àsìkò ìrun lọ́wọ́ èmi àti rẹ.
فأي مصيبة أعظم من ترك الصلاة.
Jàmáà, wọ́n ń bi wá léèrè àtèmi àti rẹ kájọ mọ́ bíra wa wípé ìwù mùsíbà wo ló tún lè burú tó kí Ọlọ́run ó ṣe kí ni o, kó fi àṣetánì fi jàyàn lógun, kí èèyàn mọ́ wá fi ìrun sílẹ̀. Àdánwò kan jàmáà kò burú tó mọ́, nítorí wípé owó mo ti lówó rí, èyí padà ní mọ́, àdánwò kọ́ o. Mo ti kọ́lé, àdánwò dé, mi nílé mọ́, àdánwò kọ́ o. Mo ti ní, mo ti bímọ, èyí padà lọ́mọ mọ́, àdánwò kọ́. Èyí lọ́kọ, àbí mo lọ́kọ mi ní mọ́, mi láyà, àbí mo ní mi, àdánwò kọ́ ní gbogbo èyí nì. Ṣùgbọ́n mo ti ń kírun mi kí mọ́. Ah, jàmáà, kò sí àdánwò kan tó tún ba láyé mọ́. Ọlọ́run, èmi àti rẹ kájọ mọ́ fọwọ́ òsì taka ẹ̀ dànù, Ọlọ́run má jẹ́ ó dé sínú ìgbésí ayé wa.
وعدم المحافظة عليها.
Bákan náà, ìwé rí burúkú o ló tó kéèyàn ṣe kí ni, kéèyàn má mójútó ìrun kíkí lásìkò rẹ̀, kéèyàn má nìṣọ́ ìrun, kéèyàn má ṣe kí ni o, kéèyàn la ilaha illallah Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Arákùnrin kan ní ń béèrè bẹ́ẹ̀, èsì wo ló wá yẹ ká fún?
لا تصلي ألا تخاف من الله ألا تخشى الموت.
Ọ̀nì wànàkúrú ní sáìl, ẹni tí ń béèrè irú béèrè yìí, ẹ jẹ́ á máa sọ fún wípé sẹ́ èrí burúkú ni.
لا تصلي.
Kí ló ṣe yẹ? Lima la tusalli.
لم لا تصلي.
Kí ló ṣe yẹ tó wà ní abarapá, àlàáfíà wà lára rẹ, ò ń ṣẹ̀mí, ò ń rí jẹ, ò ń rí mu, ò ń lo ohun Ọlọ́run lọ́fẹ̀ẹ́, ò ń lo atẹ́gùn Ọlọ́run lọ́fẹ̀ẹ́. Kí ló wá ṣe yẹ tó ní kírun?
لم لا تصلي ألا تخاف من الله.
Ìbéèrè òun ni èsì tí wọ́n ń fún pé kí ló ṣe yẹ tó ní kírun. Ṣé ìwọ wá jẹ́ nìkan tó ṣe wípé ìbẹ̀rù Ọlọ́run kankan ò sí lọ́kàn rẹ ni? Nítorí wípé ìrántí Ọlọ́run ní mú ìyàn bẹ̀rù rẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ní mú ìyàn ṣe ohun tọ́lọ́run ọba ní kíyàn ṣe, ní mú ìyàn sọ pé àsìkò tọ́lọ́run ní akitì tó kí n lọ́kì.
ألا تخشى الموت.
Wọ́n ní ká bi ẹ́ léèrè wípé ṣé ò wọ rántí wípé nǹkan kan ń jẹ́ ikú tí ó dé ńjọ́ kan tí ó padà mú ẹ lọ lọ́jọ́ tó ò lérò, òjijì ni ó sì dé, kò sì dìgbà tó o bá ṣàárẹ̀ náà kó tó dé, kò wá ní dé tán kó mọ wá sọ wípé mo jẹ gbèsè irun láti bí ọdún tọ̀hún, àbí láti bí oṣù tọ̀hún, àti àbí láti bí ọ̀sẹ̀ tọ̀hún, ẹ jẹ́ ń sánná. Kò sí bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ rẹ nígbà tí ikú bá dé. Ṣé wọ́n bẹ̀rù pé ikú ń bọ̀ ni?
أما تعلم أن أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة.
Wọ́n ní kí n bi ẹ́ léèrè wípé ìwọ wá mọ̀ ni, àbó ò gbọ́ rí wípé àkọ́kọ́ ìbòde tí èmi àti rẹ tá a fẹ́ dé tó bá di jọ́ ìgbédàlì kìyámà, òun náà ní ìbòde irun.
الصلاة.
Ìṣirò àkọ́kọ́ tí Ọlọ́run ọba fẹ́ ṣí fún èmi àti rẹ nínú iṣẹ́ ọwọ́ wa tá a gbé gbogbo ayé wa ṣe nígbà tá a bá dálì kìyámà, àkọ́kọ́ ìṣirò wa òun náà ní irun kíkí.
Kama qala Rasulullahi sallallahu alayhi wa sallama. Awwalu ma yuhasabu bihi al-abdu yawma al-qiyamah as-salah.
Gẹ́gẹ́ bí gbólóhùn aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammadu tó sọ fún èmi àtìrẹ, ó ní àkọ́kọ́ ìṣirò tí èmi àtìrẹ tí wọ́n ó ṣe fún wa nígbà tá a bá dálì kìyámà, òun náà ni ìrun wa tí a kí.
sallallahu alayhi Masha Allah. Fa in salahat faqad aflaha.
Pàápàá jùlọ nígbà tó bá dé ibodè ìrun tí wọ́n fúyẹ́ ẹrù ìrun rẹ, tí wọ́n rí wípé ó pé, wọ́n ní Kákíyẹ pé o ṣoríire, o ti ṣoore, o ti ṣoríire, o ti jèrè tó pọ̀.
Faqad aflaha. Wa anjaha.
O sì ti kọjá, o ti pass, o ti yege. Nítorí wípé jàmá, ìrun yìí nígbà tá a bá ń kí, tá a bá ń kí, tá a bá ń kí, wọ́n ń kó jọ, wọ́n ń kó lọ fún wa. Ẹni ohun tó ló ń kà ní nígbà tí wọ́n bá fúyẹ́ ẹ̀ tí wọ́n rí pé ó pé, wọ́n ní ó yege, àní ìwọ ti kọjá, o ti pass, o ti jèrè. Tó bá wá di pé wọ́n fúyẹ́ ìrun rẹ̀ kíkí.
Wa in fasadat.
Allahu akbaru.
Faqad khaba wa khasira.
Jàmá, nígbà tí wọ́n bá wá yẹ ìrun kíkí rẹ̀ wò, ẹrù ìrun rẹ̀ wọ́n yẹ̀ wò, wọ́n rí pé ibi yìí àsùbá ló kí, ò kí àyílà àlásàrì, ìṣáì ló tún wá padà kí.
Ó tún wá kí dáadáa.
Ibi báyìí ò fi ráre, òun kírun lọ́wọ́, òun ṣeré eléyìí, òun kírun lọ́wọ́, òun ro ọjà rẹ̀, òun ro gbèsè rẹ̀, òun ronú sérí ẹ̀ eléyìí báyìí. Jàmá, má bá rí pé ìrun rẹ̀ gángun gángun ló wà, kò ṣe ń wò, kò jọra wọn, kò kún tó,
Faqad khaba.
Àdánù ti dé, àdánù ti dé báyẹn, òfò ti dé báyẹn. Ìrun rẹ̀ ò bá ti pé, mọ́kà ẹ tó lọ, àìmọye mọ́kà tó lọ, asán ni. Ìrun rẹ̀ ò bá ti pé, mọ́sálásí tó ló kọ́, asán ni. Ààwẹ̀ tó ló gba, asán ni. Gbogbo àwọn iṣẹ́ olóore tó ló ṣe tó ń gbójúlé, bí ìrun rẹ̀ ò bá ti pé, àdánù ni lọ́mọ bẹ́ẹ̀.
Allah.
Ó dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ náà.
Qala Rasulullahi sallallahu alayhi wa sallama. Wa inna ummati yud'auna yawma al-qiyamah muhajjalin.
Pàápàá jùlọ, Aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ń jẹ́ kó yé mi àti rẹ wípé tí ó bá dijọ́ gbéde àlìkìyámà.
Inna min ummati, inna ummati yud'auna yawma al-qiyamah gurran muhajjalin.
Àwọn sàhábà mi, ànábì ní àwọn sàhábè mi, àbí bẹ́ẹ̀ kọ́ àwọn àlìhùmọ̀ mi, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mi lẹ́yìn, gbogbo àwọn ọmọ ìjọ mi, tó bá dàlìkìyámà, wọ́n ó máa pè wọ́n ní pípè kan tó ṣe wípé gbogbo èèyàn kọ́ ni ó dáhùn rẹ̀.
Muhajjalin.
Dábàá ní gúnra, àwọn olójú funfun, àwọn olójú funfun, àwọn olójú ìmọ́lẹ̀.
Gurran muhajjalina.
Àní muhajjalin, àwọn ọlọ́wọ́ ìmọ́lẹ̀, àwọn ẹlẹ́sẹ̀ ìmọ́lẹ̀, àwọn onífunfun lára. Jàmá, àwọn ta ni?
Min athari al-wudu'i.
Náà ni gbogbo àwọn tó ṣe wípé wọ́n ń ṣe àlùàlá lásìkò tálùàlá tọ́ sí wọn. Ó ń ṣàlùàlá àsùbá lásìkò àsùbá, ó ń ṣàlùàlá àyílà lásìkò àyílà, ń ṣàlùàlá àlásàrì lásìkò eléyìí. Kò ní jẹ́ pé àlàlá kan, ẹlòmíì àlùàlá kan àbí méjì ni ó ṣe lójúmọ́. Tó bá ti ṣàlùàlá àsùbá, àlàlá kejì tí ó bá ṣe báyìí, àyílà, àlásàrì, mọ́gìbì, ìwọ kọ́ ò sínú wọn, ó sí nínú wọn. Nítorí wípé ihun tí ń ro wá lójú àwa mùsùlùmí, ihun tí máa ń ro wá lójú jù láti fi kírun lásìkò, àlùalá ń dẹlòmíì láàmú láti lọ ṣe àlùalá.
Bẹ́ẹ̀ ni.
Ó bá jẹ́ pé ìrun kíkí lásán ni,
Ara yín kan mi.
Kí n kírun àbí ń kírun, ṣé kí nǹkan yẹ̀sẹ̀ kan ní sọ ni, Allahu Akbar, ìsì kírun. Ṣùgbọ́n lọ ṣe àlùalá náà, ìmọ̀ ń ro ẹlòmíì lójú. Ẹlòmíì bá ti di gbogbo ohun tó fẹ́ dì, yóò máa rò pé ṣé n ti tú ìtú tú èyí kalẹ̀ ń tún fi ṣàlùalá ni.
Gbogbo ẹ̀.
Àwọn ìrankúran kan tẹ̀ wá dé tá à ń pè ní ìgbàlódé.
Àwọn pọ́lì gan lára.
Ẹ̀rí àwọn ọ̀dọ́ wa wọ́n ń ran, àwọn àgbàlagbà náà tá bá rán fún wa ní, èwo ló rán fún mi yìí, bá mi túnṣe túnṣe yìí lè wọ̀ yìí ni. Ẹ̀rí tó ṣe wípé àsìkò àlọ́ àlá bá tó, ìmọ̀ ro wọn lójú torí pé ihun tí wọ́n wọ̀ ni, ẹ̀wù tí wọ́n wọ̀ ni, apá náà ò ṣe ń ká láti fi ṣàlọ́ àlá.
Kò ṣe ká.
Ẹlòmíì ò ní à Ẹlòmíì ò ní mí nírun, Ẹ bá ti gbọ́ mi nírun, kò fẹ́ ṣàlùwàlá pẹ̀lú ohun tó wọ̀ ni.
Àfi kan bẹ́wù. Ọkùnrin tí ò nírun.
Ẹ kò nírun, kò fẹ́ ṣàlùwàlá pẹ̀lú ohun tó wọ̀ ni. Ẹ̀rí ẹlòmíì tó bá dé di àlùwàlá, yóò ṣẹ̀ṣẹ̀ bọ́ ẹ̀wù ọrùn rẹ̀ kalẹ̀ ná kó tó lè ṣàlùwàlá.
Allah.
Ẹ̀rí ẹlòmíì, àlùwàlá rẹ̀ kò lè dé ibi erúnkún ni, yóò wá fọwọ́ pa á báyìí. Irọ́ ló pa, àlùwàlá ni ò wọlé. Gbogbo àwọn bẹ́ẹ̀ ni à ń bẹnu sá fún ohun tá à ń kà yìí. Ẹ̀rí Ànábì ní ó bá dijọ́ ń gbé ìdàlẹ̀ kìyàmà, àwọn olójú funfun, àwọn ọlọ́wọ́ funfun, àwọn ẹlẹ́sẹ̀ funfun, Ànábì ó máa pe àwọn ìjọ rẹ̀ pẹ̀lú orúkọ ìdùnnú nì. Nítorí kíni? Nítorí pé bá a ti ń ṣàlùwàlá, tá à ń bọ́jú, tá à ń fọ apá wa, tá à ń fọ gbogbo ẹsẹ̀ wa, tó bá dijọ́ ń gbé ìdàlẹ̀ kìyàmà, ojú wa, àwọn ọwọ́ wa, àwọn ẹsẹ̀ wa tó jẹ́ pé omi àlàlá la fi ń ṣe kinní yẹn lójoojúmọ́, yóò wá di góòlù tí ó funfun tí ó máa dán. Wọ́n máa dá wa mọ̀ ní dídá mọ̀ pé eléyìí àwọn kírunkírun ni.
Rawahu al-Bukhari wa Muslim.
Buhari pẹ̀lú Muslim ló gbà wá.
Kayfa ya'ti al-mar'u yawma al-qiyamah wa laysa indahu hadhihi al-alama.
Jama, wọ́n ní kájọ bira wa léèrè, báwo ló ti ṣe jẹ́ tó ṣe wípé ọmọ ènìyàn tó pera rẹ̀ ní mùsùlùmí, tó sì pera rẹ̀ lọ́mọ ànábì, ó ṣe lè wá dé ní jọ́ǹgbéda àlìkìyámà táwọn àmì tá a wí yìí ò ní sí lára rẹ̀?
Allah. Min khasa'is al-ummati al-muhammadiyya.
Eh? Nítorí wípé àwọn àmì tá a kà fúnra wa yìí tí mùsùlùmí gbọ́dọ̀ ní lára yìí ń bẹ nínú àwọn àmì tó rẹwà tí ànábì fi ń dá àwọn onítìyẹ̀ mọ̀ láàrin gbogbo àwa ẹ̀dá ènìyàn tó kù.
Bal laqad wasafa Allahu atba'a ar-rasul sallallahu alayhi wa sallam Bi annahum simahum fi wujuhihim min athari sujud.
Sallama. Ṣé bí ẹ rántí àbí ṣe bí ẹ gbọ́, ṣe bí ojoojúmọ́ là ń gbọ́ wípé pàápàá jùlọ Ọlọ́run ó ti fi ròyìn dáadáa, ó ti fi kàṣe dáadáa, ó ti fi ọ̀rọ̀ dáadáa àti ìdùnnú tó dáa fi lẹ àwọn ọmọ ìjọ lẹ́yìn ànábì lára lórí wípé ẹ máa rí àmì
Fi wujuhihim athari sujud.
ẹ máa rí àmì yìí, Àmì kan ní àwọn àdójúkọ wọn. Ẹ máa rí àwọn àmì tó ṣe wípé àmì eléyìí, àmì àwọn ẹni Ọlọ́run tí ń forí balẹ̀ fọlọ́run.
Sujud.
Ẹ máa rí wípé eléyìí kírunkírun ni, eléyìí ó ń rùkú fọlọ́run.
Masha Allah. Masha Allah.
Nínú ayé àárín àlìkìyámọ̀ ní wàá gbéléke, nítorí wípé ayé ẹlòmíì ń ferí gbolẹ̀ nítorí kíní dúdú tí ń wá tí ń jẹ́ àmì orí yìí, ẹlòmíì ń kiri ẹ̀fún rẹ̀ láyé.
Ló bẹ̀wẹ̀ jẹ́. Allahu Akbar.
Ẹ̀rí yóò mọ̀ wá ferí gbolẹ̀ pé òun fẹ́ kí eré tòun kó sà nísìn náà ni.
Nísìn.
Òun kọ́ ni wọ́n wí. Kò dìgbà tí ó bá ferí gbolẹ̀ náà kí sìn náà tó yọ fún ẹ lálìkìyámọ̀ tá a fi mọ̀ dẹ́ mọ̀ pé eléyìí àwọn tí ń sùjádà fọlọ́run.
Masha Allah.
Ọlọ́run kó ṣèmi àtẹ̀yìn bẹ́ẹ̀.
Amina ya Allah. Wa minal ulama'i. Wa minal ulama'i man ra'a anna tarika salati yuqtal khudda
Haddan la kufra.
Kufra.
Jama, èyí tá a sọ fúnra wa òun náà ni wípé ẹ jẹ́ ká gbìyànjú, ká gbìyànjú gbogbo àwọn ọmọ wa tí wọ́n wà ní ìdálẹ̀, pàtàkì jùlọ àwọn ọmọ wa tí ń lọ sí Europe, tí wọ́n ń lọ láti lọ sá eré, láti lọ wá kí ni wọ́n fẹ́ dà, kí ni wọ́n fẹ́ jẹ. Gbogbo bàtà bá pè wọ́n àbí tí wọ́n bá pè wá, àbí gbogbo ibi táwọn ọmọ wa tẹ̀lé wà, àwọn tán wà ní Calavi pàápàá tí wọ́n bá ètùdí lọ, àwọn tán wà ní Paraku tí wọ́n bá ètùdí lọ, gbogbo ibi táwọn ọmọ wa gbé yẹka sí, Gabon ní, Congo ní, Malabo ní, ẹjẹ́ á mọ bí wọ́n lè rè pé ṣé ẹ̀ ń kírun.
Ṣe ń kírun.
Ó ṣe kókó, ó ṣe pàtàkì, nítorí wípé a ṣiṣẹ́, a ṣiṣẹ́, kówó pé, kówó pé, àwọn ọ̀pọ̀ wọn ń fi ìrun lẹ̀ tí wọn ò máa kí. Ẹ̀rí ó dáa bí wọn bá tẹ̀ wá rí kí lásìkò, ẹbí wọn lè rè pé ṣé wọ́n ń kí i nígbà tí wọ́n bá délé, nítorí wípé kò tẹ̀ mọ́ wá kí i nígbà tó o bá délé, ó wá sàn ju wípé ó ti rẹ̀ mí, ètò lè kí mọ́. Bó ti jẹ́ wípé àkànpọ̀ náà kò dáa tó, Bá bá ráàyè láti máa kí láwọn àsìkò tó yẹ kí wọ́n máa kí, ẹ jẹ́ kí wọ́n máa kí. Àmọ́ ká wá dákẹ́, ká máa wá béèrè wípé ẹ Àdìsá ò fowó ránṣẹ́ sí mi ní Àrẹ̀mú ìtì ìgbọ́sẹ̀ rẹ, kó má lè bá ọmọ sọ òdodo ọ̀rọ̀, yóò padà di wàhálà sí ẹ lọ́rùn. Kó má bàa di wàhálà sí wa lọ́rùn. Ẹ má jà á fà wọn ọmọ ńlẹ̀, ká máa tẹ̀ mọ́ wọn létí. Wọ́n ní ọmọ ń bẹ lábẹ́ àṣẹ òbí lẹ́ni tí ó máa fẹ̀sìn fi mọ̀ títí yóò fi ní 40 ọdún. Tó bá wá lógójì ọdún, àrà tó bá wù kó fira rẹ̀ dá, yóò máa bá nínú wàhálà rẹ̀. Ṣùgbọ́n ìyá má ṣe dákẹ́, bàbá má ṣe dákẹ́, nítorí àwọn olùmọ̀ pàápàá jùlọ wọ́n ń sọ fún wa, wọ́n ní ihun táwọn rí sí ìrun fífi sílẹ̀, ìdájọ́ tí ń bẹ fún ìrun fífi sílẹ̀.
Yuqtalu hadda.
Jàmáà, àwọn olùmọ̀ wọ́n ní àwọn rí sí wípé ká pa onítọ̀hún ní pípa ẹni tó ṣe kí ni o, ẹlẹ́ṣẹ̀ ńlá, ẹni tá a rí pé ó fi ìrun lẹ̀ kó kírun mọ́. Wọ́n ní ká mú eléyìí ní ká pa ní pípa adẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀, àkúùsì, ọ̀daràn. Kì í ṣe ká pa ní pípa ti gẹ̀ǹfẹ̀rí, ṣùgbọ́n ká pa ní pípa ẹlẹ́ṣẹ̀.
وبهذا قال الإمامان مالك والشافعي رحمهما الله.
Wọ́n ní Màlìkí àti Ṣàfi'í, kọ́lọ́hun kó bá wa ṣèkẹ́ lọ́rẹ fún wọn, àwọn ni wọ́n fọwọ́ sí bẹ́ẹ̀.
ويرى الإمام أبو حنيفة
Kẹwárí ìmáàmù Abu Hanifa, òun wá ń sọ nínú gbólóhùn tiẹ̀ wípé
أنه يحبس حتى يصلي.
Ó ní ṣe rí ẹni tó fi ìrun lẹ̀ tí ò kírun, asáàrí pé kò kírun mọ́, kò kí mọ́, kò kí mọ́, kí ló dé tó kírun mọ́? Wọ́n ní ẹjẹ́ á mú káàtì mọ́lé, ẹjẹ́ á mú káàdì mọ́lẹ̀, káàdì ó tọ̀hún mọ́lẹ̀. Ìbáwí ẹ̀ ní wípé jókòó kalẹ̀ síbẹ̀, máa ronú sí ká la ilaha illallah. Tá a bá wá dè é mọ́lẹ̀ bẹ́ẹ̀, tá a dì í mọ́lẹ̀, tá a fún ní pìnìsíọ̀n bẹ́ẹ̀, wọ́n ní ká filẹ̀ bẹ́ẹ̀ títí títí yóò padà ronú pìwàdà pé kí náà torí ẹ̀ mú mi, kí náà torí ẹ̀ dì mí kalẹ̀. Irun kíkí ni yóò bẹ̀rẹ̀ sí kírun.
والراجح أن تارك الصلاة يستتاب.
Wọ́n ní pàápàá jùlọ ibi tí gbogbo àwọn olùmọ̀, àwọn ìmáàmù wa, ibi tí wọ́n fi ẹnu kò sí náà ni wípé gbogbo ẹni tá a bá ti rí tó ń fi irun ṣeré tí ò kírun, wọ́n ní ká gbìyànjú ká súnmọ́, ká bá sọ̀rọ̀, kó ṣe kí ni o, kó túbá, kó ronú pìwàdà.
فإن تاب.
Wà ń tábà, nígbà tí ó bá wá ronú pìwàdà tó wá túbá síwájú Ọlọ́run, ó ń tọ̀hún bẹ̀rẹ̀ sí ń kírun, káfílẹ̀ ó bù ṣe. Wà ilà kùtìlà. Nígbà tí kò bá wá ronú, tó bá jẹ́ pé ẹ̀yà kòkó nàkí náà ní tún gbé káàkiri, wọ́n ní ẹ pa ilé ni, ẹ pa, ó ṣàǹfààní ju kí kó wà láyé ní gèǹfèrí lọ.
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا.
Jàmá, àkópọ̀ wa òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tó ní àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo ẹni tó bá ti gbàgbé ìpèrí Ọlọ́run, ìrántí Ọlọ́run, tó gbàgbé ìrun kíkí, yóò lo ilé ayé ìnira ni o. Èyí tá fi kó sílẹ̀ ni yóò lo ilé ayé ìnira ni, àti jẹ rẹ̀ àti mu rẹ̀ tó bá rọrùn nígbà kan, kó mọ̀ wípé ẹ̀dẹ́ ni. Bẹ́ẹ̀ á tún wá gbé dìde ní dídìde afọ́jú.
Yawmal qiyamati.
Yóò mọ̀ wá bi Ọlọ́run léèrè pé Ọlọ́run ó ṣe fọ́ mi lójú nígbà tí mo wà láyé, mo rójú lò láyé, ó ṣe wá gbójú lọ́wọ́ mi lálẹ́ kìyàmọ̀. Ọlọ́run ni ẹ bó ti rí náà nu, nítorí wípé ìwọ náà ayé tá a fún ẹ lójú o gbàgbé wa, àwa náà ṣe kí ni o lálẹ́ kìyàmọ̀ yìí, àwa náà ti gbàgbé ìwọ náà. Àtèmi àtẹ̀yìn ká má kírun mọ́ nígbà tó wù wá. Ọba Ọlọ́run mi ti fàkókò sí gbogbo ẹ̀yin akírun dákan sí ìrun àmọ́gbé yìí ṣe pé bó dọ̀run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر.
Nípa
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Àwọn ẹlòmíì tó fi kún ṣá. Àwọn imam náà ṣe ikhtilafu.